Ǹjẹ́ ká máa kí pé ẹ tún kú dédé àsìkò yìí ní gbogbo ibikíbi tẹ́ bá wà, tẹ́ bá ti ń láǹfààní àti máa gbọ́ wa, tún gbé tuntun dé o. Èyí ni ìkànnì iléeṣẹ́ yín, iléeṣẹ́ wa, iléeṣẹ́ QH Radio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana. À ń kí gbogbo olólùfẹ́ wa lọ́tùn, à ń kí yín lọ́sì wípé ẹ tún kú àmójúbà ọ̀rọ̀ tuntun, ìròyìn tuntun, ìṣẹ̀lẹ̀ tuntun, gbogbo àwọn nǹkan tuntun tó tún ti wà ń ta tá a tún ní ká gbé wá fún yín. Quadri Hamzat òun ló kọ mi o. Lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀ sí ilé agodo QH Radio Studio. Ẹ DJ Babs J, ẹ kí àwọn aráalé kó tó di pé a tẹ̀wájú.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ ti ń gbọ́ wa, gbogbo ibi tẹ́ ti ń wò wá pátápátá. Ọdẹ òdùn bí.
Àdúpẹ́.
Àdúpẹ́ lọ́wọ́ Elédùmarè Àrí ogun gbàmígbàmí.
Àdúpẹ́, dúpẹ́, dúpẹ́.
Iná jó lè ń jà àárí yẹn.
Bẹ́ẹ̀ ni.
Bá tiẹ̀ ṣe ń fi tá à ń fi tí gbọ́ lókèrè.
A kàn ń fetí gbọ́ ni, etí lobìnrin fi ń gbóhùn òrò.
Bẹ́ẹ̀ ni, àfọ àfojú rí, àwa ò ní experience yẹn.
Àdúpẹ́, àdúpẹ́.
A dúpẹ́ lọ́wọ́ Elédùmarè. A tún ti dé bá a ṣe máa ń dé. Àwo ní kólókó má ròkó bí ọ̀gá mi ṣe máa ń sọ.
Bẹ́ẹ̀ ni, a sọ bẹ́ẹ̀.
Àní kólódò má ròkó.
A ní ká má lọ sódò.
Àdẹ̀ ní kọ́ má ṣe tó bá wù wọ́n.
A kàn dé láti wá máa múṣẹ́ yá ni.
Bẹ́ẹ̀ ni o, a ní ká wá fi tó yín létí bó ṣe ń lọ ní Bá a ṣe ń gbọ́.
Bẹ́ẹ̀ ni. Àdúpẹ́.
Ká máa jẹ́ kẹ́ máa gbọ́. Balógun Babájídé lorúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. A tún ti gbé e dé. A dúpẹ́ pé bá a ṣe ń gbé e dé, ẹ̀ ń gbà lọ́wọ́ wa.
Bẹ́ẹ̀ ni.
A ní sẹ́yìn, ẹ̀yin náà ò ní iṣẹ́ wà lágbára Elédùmarè, kò sẹ́ni tó máa ṣẹra wọn.
Àjọ máa gba yìí lọ́wọ́ ara wa.
Bẹ́ẹ̀ ni o.
Tó ẹ̀yin yẹn wa, DJ Babs J ti kí yín o lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀. Ọ̀rọ̀ olóyè Sunday Igboho tá a sọ pé good news, tá a bá sọ pé good news ni ọ̀rọ̀ olóyè Sunday Igboho, tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ. Kí ni ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ tá a fi sọ pé good news tún ni? Kí ni ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ tá a tún ṣe ń kí olóyè Sunday Igboho kú oríire? Kí làwọn ìṣẹ̀lẹ̀ ìyanu kan tó tún ṣẹlẹ̀ tó jẹ́ pé ẹ ní láti mọ̀? Gbogbo ẹ̀ la máa tún fún yín o ní ìkànnì yìí. Ṣùgbọ́n ẹ má gbàgbé pé mo máa ń sọ kinní kan fún ẹ̀yin èèyàn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó wà ní diaspora ni wọ́n ti ní property sí orílẹ̀-èdè Ghana, nítorí pé Ghana ò jìnnà sí Nàìjíríà. Ṣẹ̀dẹ̀ pé lórí ọ̀rọ̀ insecurity, ó fa tọ́pọ̀lọpọ̀ yẹn fi ń wá síbí. Ẹlòmíì tó lówó, ó ń ralé sí Ghana. Ẹlòmíì tó ní tí owó ẹ̀ tó ṣe díẹ̀, á ralẹ̀, á kọ́ fúnra ẹ̀. Ìwọ tó bá fẹ́ ralé, ó fẹ́ máa sanwó ẹ̀ díẹ̀díẹ̀, installmental payment. Ó fẹ́ ralẹ̀ tó máa kọ́lé sí, ó fẹ́ sanwó ẹ̀ díẹ̀díẹ̀, installmental payment. Àbò fẹ́ wá sí Ghana, ó kàn tí ń rò pa àwọn short stay apartment tó lè dé sí, àbò fẹ́ rent lé sí Ghana, iléeṣẹ́ Sell Property àti ń ròyìn wọn fún yín o, tá a dẹ̀ ń fọn rere ẹ̀ pé a lè fọwọ́ wọn sọ̀yà. Iléeṣẹ́ tó ń ta property ní orílẹ̀-èdè Ghana tó jẹ́ pé gbogbo àwọn tó wà nílùú èbó, iléeṣẹ́ yẹn náà patronize. Ẹlòmíì sanwó ẹ̀ díẹ̀díẹ̀, ẹlòmíì ti sanwó ẹ̀ tán, ẹlòmíì sanwó ẹ̀ lódìdí. Tó o bá fẹ́ ra lé àbò fẹ́ ra lẹ̀, Sell Property àwọn náà máa bẹ́ẹ̀ ṣe o ní orílẹ̀-èdè Ghana. Ẹ já gbọ́ polówó wọn, ẹ kó kalẹ̀.
Hey, hey! Sell Property ti kóre dé o. Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wù lọ́kàn láti ní ilẹ̀ lórílẹ̀‐èdè Ghana tẹ́sí máa rówó dọ́là lóṣooṣù. Ǹjẹ́ ẹ̀yin fẹ́ ralẹ̀ pẹ̀lú ìwé tó pé pérépéré láti kọ́lé sí láì ní wàhálà ọmọ onílẹ̀ kankan nínú? Ẹ má fòyà, iléeṣẹ́ Sell Property ní kẹ́ ẹ kàn sí. Ǹjẹ́ ẹ̀yin fẹ́ ṣèdókòwò ilẹ̀ tẹ́sí máa rówó lọ́dọọdún, àbí ìdókòwò ilẹ̀ tí yóò mú káyé rọrùn fáwọn ìran tó ń bọ̀ lẹ́yìn? Iléeṣẹ́ Sell Property ló mójúlẹ̀ jẹ́ abẹ́ ṣe ṣe. Ẹ kò tán síbẹ̀, bẹ́yìn bá ń jàrán kan láti wá sórílẹ̀‐èdè Ghana, tẹ́ nílò ilé ìtura láti sùn sí pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ àti mọ́tò ọlọ́yẹ tí ó máa gbé yín káàkiri ìlú, ẹ kàn sí wa nílé iṣẹ́ Sell Property. Bẹ́yìn bá wá nílò ilé ọlọ́ràá láti fi dáko aládàá ńlá pẹ̀lú èrè tabua, ẹ̀yin náà ẹ kàn sí wa ní Sell Property. Àwọn ilẹ̀ tá à ń tà fini lọ́kànbalẹ̀ débẹ̀ confam ní, bẹ́ẹ̀ sì lówó wọn ò gara pẹ̀lú àwọn document tó pé pérépéré láì ní bayobayo nú. Káàkiri orílẹ̀-èdè Ghana la nílẹ̀ sí. Ó yá, ẹ̀yin náà ẹ gbéra tán, ẹ kàn sí iléeṣẹ́ Sell Property Limited tó wà ní Street 1, Highway Junction, Lakeside Estate, Botwe, Ghana. Ẹ pè +233 5981 4333 tàbí +233 5482 09009. Ẹ tún lè kàn sí wa lórí ìtàkùn ayélujára www.sellpropertypro.com. Ẹ bá wa dọ̀rẹ́ lórí Instagram àti Facebook @sellproperty. Sell Property, ilé iṣẹ́ tó ṣe é fọkàn tán.
Ẹ káàbọ̀ padà. Sell Property, a ti sọ fún yín pé tó bá jẹ́ ti property ní orílẹ̀-èdè Ghana, iléeṣẹ́ Sell Property àwọn náà máa get rẹ̀ fún yín. Ẹ jẹ́ ń fún yín ní phone number ọ̀gá àgbà, aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Sell Property: +233 5482 09009. Nọ́mbà ọ̀gá àgbà nìyẹn o, ọ̀gá àgbà iléeṣẹ́ Sell Property, +233 5482 09009. Ẹgbọ́n lẹ́ẹ̀kan sí: +233 5482 09009. Ẹlẹ́ẹ̀kejì, ẹjẹ́ agbéra ká kọjá lọ sí iléeṣẹ́ Kiblatine International Hajj and Umrah Travel, iléeṣẹ́ tó jẹ́ pé ní tiwọn, wọ́n ń kó àwọn èèyàn rìnrìn àjò lọ sí orílẹ̀-èdè Saudi Arabia. Ìwọ tó bá fẹ́ di aláàjì, ó fẹ́ di alájà lọ́dún 2023, wọ́n ní ká sọ fún yín o wípé ẹ lọ fọkàn balẹ̀. Inú oṣù kẹfà ọdún 2023 ní àjì tọdún yìí máa bọ́ sí. Iléeṣẹ́ Kiblatine International Hajj and Umrah Travel, wọ́n ní kẹ́ ẹ wá máa sanwó yín díẹ̀díẹ̀ o. Ìwọ tó bá fẹ́ lọ Mọ́kà lọ́dún yìí, tó o bá lọ, tó lẹ́nu tó fẹ́ lọ Mọ́kà lẹ́gbẹ̀ẹ́, iléeṣẹ́ Kiblatine wọ́n ní kẹ́ ẹ máa bọ̀ o. Àǹfààní alákọ̀ọ́kọ́ ni pé gbogbo ẹ̀yin tẹ́ wà ní diaspora, anywhere tẹ́ bá ń gbé in the world, iléeṣẹ́ Kiblatine wọ́n máa gbé yín ibikíbi tẹ́ bá wà. Ẹ fọkànbalẹ̀, wọ́n kàn máa send visa, wọ́n á dẹ̀ send ticket yín, ìpàdé di Saudi Arabia. Ẹlẹ́ẹ̀kejì ni pé wọ́n ti fààyè lẹ̀, wọ́n ní kẹ́ ẹ wá máa sanwó yín díẹ̀díẹ̀ níléeṣẹ́ Kiblatine. Àǹfààní kẹta ni pé wọ́n ti gbé ẹ̀dínwó lórí hajj tọdún yìí. Wọ́n ní kẹ́ ẹ lọ fọkànbalẹ̀. Ẹ jágbọ́ polówó tiwọn náà ká tó tẹ̀wájú.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2 òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Ẹ káàbọ̀ padà. Iléeṣẹ́ Kiblatine, phone number tí wọ́n lélẹ́yìí: +1 780 680 2184. Head office wọn bẹ ní Canada, wọ́n dẹ̀ ní branches káàkiri gbogbo Nàìjíríà. +1 780 680 2184, +1 780 680 2184. Ẹ já tẹ̀wájú, DJ Babs J.
Bàbá.
Ká gbéra tán.
Bẹ́ẹ̀ ni o.
Wọ́n ní olóyè Sunday Igboho, wọn làwọn èèyàn tó ti ń kí ọ kú oríire báyìí ní Benin.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní wọ́n fi àmì ẹ̀yẹ kan tó dá wọn lọ́lá. Ẹ jẹ́ àkọ́kọ́ mú látòrí tàmì ẹ̀yẹ kó tó di pé a máa tẹ̀wájú. Ẹ jẹ́ fóònù yẹn wà ńlẹ̀, ẹ jẹ́ fóònù wà ńlẹ̀, ẹ jẹ́ wà ńlẹ̀ lọ́tọ̀.
Ó wà ńlẹ̀.
Ká bá wọn
Ó wà ńlẹ̀.
Ẹ jẹ́ bá àwọn èèyàn sọ̀rọ̀. Ẹ̀yìn kí ni ká kọ́kọ́ sọ? Benin Republic iná ti ní olóyè Sunday Igboho wà tá a fi gbọ́ pé wọ́n gba doctorate ní òní. Wọ́n ní ẹ tó ti lọ sí Benin, wọ́n tó fún ọ lámì ẹ̀yẹ mi. Kí ni nǹkan tí ẹ̀kọ́ lè sọ lórí ọ̀rọ̀ Àmì ẹ̀yẹ tuntun táwọn èèyàn tó fi ń kí wọn kú oríire lọ́wọ́lọ́wọ́ báyìí, kó tó di pé àwa tẹ̀ wájú lórí ètò lórí ipa ọ̀rọ̀ wọn.
Ẹ ṣe rí gbogbo alamọ tó lọ bí ọ̀rọ̀ olóyè Sunday Igboho ṣe jẹ́. Gbogbo bó ṣe gbogbo rògbòdìyàn Nàìjíríà, bó ṣe kúrò Nàìjíríà, kò ní ìdí ká máa káwọ́ àkàsẹ́yìn.
Ọ̀pọ̀lọpọ̀ náà ti mọ bó ṣe ṣẹlẹ̀ nínú ayé.
Ẹ bó ṣe tó wá wà níbẹ̀ nìyẹn. Ẹ èmi máa tún wá ṣe rí, èmi máa ń sọ kọ́kọ́ fáwọn tèmi. Ṣe mọ̀ pé èmi, gẹ́gẹ́ bí gbogbo yín náà ṣe mọ̀, èmi náà wà lára àwọn Yorùbá agitators tó jẹ́ pé kínní wọn ò dẹ̀ lè máa sọ̀rọ̀ olóyè Sunday Igboho káà náà má lè jáde pé.
At least ìwọ̀nba táwa náà lè sọ ń pa ẹ̀.
Ẹ bẹ́ẹ̀ ni, mo dẹ̀ máa ń jẹ́ káwọn èèyàn kan tó wá mọ̀ pé lóòótọ́ olóyè wà níbi tó wà, tó jẹ́ pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ò lè jẹ́ kó wọ Nàìjíríà for now. Mo dẹ̀ mo máa ń pèdè kan fún wọn wípé wíwà tó wà níbẹ̀ nìyẹn, blessing in disguise ni.
Èwo lẹ́ ń pè bẹ́ẹ̀?
Bí oríire tó jẹ́ pé ó bí oríire tó farasin ni.
Ṣé pé oríire la tún lè pè yẹn?
Oríire la tún lè pè because
A lè pè yẹn lóríire.
Bẹ́ẹ̀ ni, torí ta bá ní wọ́n wà Nàìjíríà, ṣé mọ̀ pé gbogbo kínní wọn ò ní lè ráyè máa ṣe wọn o. Gbogbo ó ti di àmì ẹ̀yẹ méjì tó ti fi dá wọn lọ́lá níbẹ̀ yẹn ní Nàìjíríà bẹ́ẹ̀, ní Bẹ̀nẹ̀ bẹ́ẹ̀. Tá bá ní pé bóyá Nàìjíríà lọ wà, wọ́n lè má ráyè gbogbo àwọn nǹkan yẹn. So blessing in disguise la máa pe n tó ń ṣẹlẹ̀ yìí. A dẹ̀ lè tún sọ pé a lè sọ pé kì í ṣoríire fún wọn, torí gbogbo àwọn nǹkan yìí, gbogbo àwọn àmì ẹ̀yẹ tó ń fún wọn yìí, gbogbo ẹ̀ pátápátá ni àwọn ẹlòmíì gan fowó rà. Àwọn ẹlòmíì gan wọ́n ní owó yẹn bọ̀ tí wọ́n ò tún rí. Bẹ́ẹ̀ ni.
So wọ́n tún rí.
Wọ́n ò tún rí. So tá bá wà ń wò dáadáa, tó bá fi àmì ẹ̀yẹ yẹn tó fi dá wọn lọ́lá, ó tó bẹ́ẹ̀, ojú bẹ́ẹ̀ lọ, torí èèyàn tó jẹ́ wípé kò ṣe fọwọ́ rọ́ sẹ́yìn ni olóyè Sunday Igboho. So táwọn èèyàn bá jáde, tó bá ní wọ́n kú oríire, Ó tó bẹ́ẹ̀, ojú bẹ́ẹ̀.
ó tó bẹ́ẹ̀. Tábà wá ra àwọn èèyàn tí wọ́n sọ pé olóyè Sunday Igboho bó ṣe wà ń bẹ̀ yẹn, Ọlọ́run ló mú àwọn tó bá ń sọ bẹ́ẹ̀, kí la lè sọ nípa irúfẹ́ ọ̀rọ̀ bẹ́ẹ̀ tábà rẹ̀ tó ń sọ bẹ́ẹ̀?
Ẹ Alhaji, ṣe rí nílé ayé yìí, àwọn èèyàn, kò sí nǹkan téèyàn ṣe tí àwọn èèyàn tó yẹ pé ẹ máa máa expect pé kí kó jẹ́ pé ẹ fẹ́ máa expect nǹkan ẹyọ kan lẹ́nu gbogbo èèyàn. Whatever tó bá ń ṣẹlẹ̀ síyàn, whatever tó bá ṣẹlẹ̀, kò bá jẹ́ ní rere àbí ní burúkú, oríṣiríṣi opinion lẹ máa máa gbọ́. Lẹ́dẹ̀ láti ready àti máa gbọ́. Ìdí tí mo fi ní kẹ́ máa ready àti máa gbọ́ ni wípé bínú yín ṣe ń dùn pé à oríire kan lélẹ̀, ẹlòmíì lè máa bínú pé à ṣe yẹn wá jẹ́
eléyìí ò soríire lọ́dọ̀ tòun.
Ẹlòmíì dàkẹ́rẹ́, ó lè jẹ́ pé ó kàgbákò, ọlọ́mọdé àti àgbákò.
Àmín.
Ẹlòmíì lè máa wò pé à ṣé nǹkan tí wọ́n wá rò bóyá àgbákò nìyẹn lọ́dọ̀ tí ó jẹ́, máa dúpẹ́ tiẹ̀ tẹ́ pé kékeré ni lẹ́gbẹ̀ẹ́ tàwọn kan.
Èyí tí wọ́n pè lágbàkò yẹn, bíntín ni lójú ẹlòmíì.
Lójú ẹlòmíì.
Tásọ̀rẹ́ ni lójú ẹlòmíì.
So ẹ lè máa expect the same opinion lọ́dọ̀ kálukú. Òun mo ṣe sọ pé ntí ojú tẹ́lòmíì fi rí
ó yàtọ̀ sí
lẹ́lòmíì ní ẹlòmíì náà bí kan náà
látò fi rí.
So tẹ bá rí àwọn tí wọ́n ń jáde wípé à ntí ó ń ṣẹlẹ̀, ntí ó ń ṣẹlẹ̀, àwọn ò fara mọ́, àwọn náà wọ́n ní reason táwọn náà fi ń sọ.
Wọ́n tún ní tiwọn.
Bẹ́ẹ̀ni.
Ok, àfiwé ìlú gángan tó jẹ́ pé tó bá kọjú sẹ́nìkan, akọ ìṣẹ́lómi.
ẹ̀yìn ló máa
Ok, tó a jẹ́ pé gbogbo wa náà a kí olóyè Sunday Igboho pé ẹ tó kú oríire tí àmì ẹ̀yẹ tuntun tí wọ́n ní wọ́n ṣẹ̀ fi dá yín lọ́lá o. A kí pé oyè àmọ́rí lágbára Ọlọ́run.
Àmín Ọlọ́run.
Àmọ́ lábẹ́ bẹ́ẹ̀, ẹ jẹ́ agbéra tán o, ká wá wọ inú agbo òṣèlú lọ gbáà. Ìlú Èkó la ti máa bẹ̀rẹ̀ ìròyìn eléyìí tó bẹ̀rẹ̀. Tí n bá ti ka díẹ̀, DJ Babs, á wàá ṣàlàyé àwọn nǹkan tá a rí nípa ìròyìn yẹn.
Bàbá.
Ìròyìn kan rèé tí mo rí lọ́wọ́ ọ̀sàlẹ̀. Ó ṣàlàyé ọ̀rọ̀ ẹni tó jẹ́ olùdíje fún ipò gómìnà nípínlẹ̀ Èkó lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party. Ó máa ṣàlàyé, ó láwọn kan ti fẹ́ pa òun lẹ́kọ̀ọ́. Rhodes Gbadebo tó jẹ́ olùdíje fún ẹgbẹ́ òṣèlú Labour Party nípínlẹ̀ Èkó, Gbadebo Fífọ̀, wọ́n ló ti fi igbe ta, ó láwọn èèyàn kan fẹ́ gba ẹ̀mí òun. Rhodes Gbadebo, ó ní ṣe ni àwọn jàǹdùkú kan ni wọ́n wá da ìpolongo ìbò òun tó wáyé nílùú Ẹ̀pẹ́rù, tí wọ́n sì yan ọta ìbọn sí àwọn olólùfẹ́ òun. Ìkéde kan tí olùdíje sí ipò gómìnà náà tó fi sí ojú òpó Twitter rẹ̀ ní ọjọ́ Àìkú, ìyẹn ọjọ́ Sunday tó kọjá, ibẹ̀ ló ti sọ̀rọ̀ náà o. Bákan náà ló sọ pé Ọláwálé Olúwo, ẹni tó ti fi ìgbà kan jẹ́ kọmíṣánná nípìnlẹ̀ Èkó rí lábẹ́ ìṣèjọba Akínwùmí Àbọ̀dé, wọ́n lòun náà gan orí kóun gan yọ o, torí pé wọ́n da ìbọn bolẹ̀ gidi gan ni. Rhodes Gbadebo, ó lóun àti akẹgbẹ́ òun nínú ẹgbẹ́ òṣèlú Boot Party ni àwọn dìjọ kọ́wọ́ rìn, nítorí pé ó ti gbà láti ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú òun. Ó ní bí àwọn ṣe dé àdúgbò Ìta Opó ni àwọn agbébọn náà ni wọ́n dàbọn bolẹ̀, tí wọ́n sì dí ọ̀nà àbáwọlé sínú ìlú náà. Now, DJ Babsi, kó tó nípa máa ka ilé tó tẹ̀lé, olùdíje sí ipò gómìnà náà, ó ní àwọn ẹ̀ṣọ́ aláàbò tó kọ̀wọ́rìn pẹ̀lú òun, àwọn ló tú wọn ká.
Bàbá.
Àdúpẹ́ fọlọ́n. Ẹja lọ sẹ́kọ̀ọ́. Wọ́n ní gbogbo alamọ tó ṣẹlẹ̀ láàrin Tinubu àti Peter Obi. Èkó ò ní bàjẹ́, Èkó Tinubu, Èkó Tinubu, Peter Obi fẹ̀yìn Tinubu jẹlẹ̀ lẹ́kọ̀ọ́. Ìyẹn ló wá jẹ́ kí ìbò gómìnà tó ń bọ̀ yìí, ó fẹ́ jẹ́ kó fẹ́ gbópọn. Ó fẹ́ jẹ́ kán máa rí bíi pé àwọn ọjọ́ mú nǹkan lẹ̀ ni o. Ẹni tó wá jẹ́ olùdíje sípò gómìnà lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party, òun ló ti wá ṣàlàyé ọ̀rọ̀ jáde. Ó ní ẹ fẹ́ gbẹ̀mí o.
No.
Tó bá jẹ́ kí wọ́n fẹ́ gbẹ̀mí ẹ̀ lóòótọ́, ṣé a fẹ́ jẹ gómìnà láàrin ara wa? Ṣé tiẹ̀ kí n ṣe tèmi sótò nǹkan tó yẹ ká fẹ́ para ẹni ká kọ́kọ́ gbé látòrí títì ẹ̀?
Ẹ ṣe olóòtú, ṣe rí gbogbo ohun tí ó ń ṣẹlẹ̀ kò jọ àwa lójú, torí ọmọ Èkó pọ́nbélé là wà.
Kò jọ yín lójú?
Kò jọ àwa lójú, kò ń ṣe tuntun, kò tiẹ̀ jẹ́ tuntun rárá rárá àti rárá ni. Torí a ti mọ̀ pé Èkó is the heart of APC. Heart of APC nìyẹn. Tó bá ní ibi tó jẹ́ pé wọn ò believe pé àwọn tiẹ̀ lè lose láyé.
Kò sẹ́ni tó, èmi gan tí mi ò ṣe APC ò gbàgbọ́ pé mi gbàgbọ́ pé APC lè lose lẹ́kọ̀ọ́. Ẹ mọ̀ pé Èkó Tinubu ò gbọ́dọ̀ bàjẹ́.
Mẹ́hẹ̀ ká wá sọ wípé bó ṣe jẹ́ fún presidential, ká ní pé wọ́n lọ dìbò governor as at that time, níta wí ìkọlà màmá wí, àmọ́ a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Wọn gbọ́dọ̀ lọ dìbò gọ́fúnà lọ́jọ́ yẹn.
Lọ́jọ́ yẹn, at the same day, pé kó yàn tẹ̀ ní ẹja dìbò governor
Ká tiẹ̀ di gbogbo ẹ̀ papọ̀ o.
Níta wí ìkọlà màmá wí. Àmọ́ a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé kì í ṣe bẹ́ẹ̀, kí gbogbo ẹ̀ lọ nírọ̀wọ́rọ̀sẹ̀. Àmọ́ àìsẹ́mọ̀ APC náà ò ní fẹ́ kí problem káwọn náà lose Èkó again ní governorship election tó ń bọ̀. Then gbogbo èyí tí olùdíje Gbádébọ̀ ń sọ kò tí ẹ kó jẹ́ tuntun, tó bá jẹ́ pé confam ọmọ Èkó ni lóòótọ́ o.
Kò yẹ kó jẹ́ tuntun sí lẹ́ sọ.
Kò yẹ kó jẹ́ tuntun sí.
Kí lẹ rí tẹ́ fi sọ bẹ́ẹ̀?
Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé ìwọ náà ló ti ń campaign pé kò sí à wàá ṣe gbá wàá ṣàwo. Ibi Tàdé tí mo pò ti máa ṣiṣẹ́ náà ni campaign ground ẹ. Kí làwọn security measures tó put down?
Bó ṣe lọ ń ṣe campaign.
Bó ṣe lọ́n ṣe campaign, kò sọ́gbọ́n ẹ̀, Alhaji, kò sí bó bá ṣe lè ṣe. Even gan báwo lọ ṣe èèyàn kan kéde gan tó jẹ́ pé èèyàn ń ṣe evangelism gan.
Pé ká máa kéde àwọn ìyìn rere káàkiri.
Ká máa kéde Wọ́n ń dá lọ́nà.
àwọn tọ́ọ̀gì ń dá lọ́nà. Pé bàbá, ìdá 10 tẹ ẹgbẹ́ san rẹ̀.
Ẹ̀hẹ̀, kábọ̀sibọ́sí wípé ẹ wá ń ṣe political something tó jẹ́ pé ìwọ náà mọ̀ wípé no matter how the case may be, ọwọ́ tá a wà yìí ó delicate gan fún everybody.
Ó delicate.
Ṣé ibẹ̀ kọ́ lòun náà wà, ibẹ̀ kọ́ ló wà nígbà tí tàwọn PDP
tó ṣẹlẹ̀?
Tó ṣẹlẹ̀ ní ọ̀nà Badagry gbà yẹn.
Ok, tàwọn ti Fúnkẹ́ Akíndélé.
Fúnkẹ́ Akíndélé.
Àti ẹ̀gbọ́n yìí, Jandor.
Jandor.
Òótọ́ ni, mo rántí gbà yẹn.
Tọ́jà àwọn ọdún lọ́wọ́ Bẹ́ẹ̀ ni, So kí wá ní nígbà tó ti mọ gbogbo yẹn, kí ni security measures?
wọ́n náà attack mi.
Ṣé wọ́n tó ló fẹ́ ṣe ìlú ló lè dá handle ordinary campaign ground?
Ìtẹ̀ ń sọ ni pé ẹni tí ó bẹ̀sù jẹun síbi rẹ̀ gbọ́dọ̀ gùn.
Dáadáa ló láti gùn gidi. So tabaní ká wá wò dáadáa.
Òun náà padà wá sọ̀rọ̀, ó láwọn security tó tẹ̀ lóhùn, ó láwọn ni wọ́n tú wọn ká.
Àwọn ló tú wọn ká, àmọ́ tó bá jẹ́ wípé òun fóun security tiẹ̀
Tó tẹ̀lé lọ sí Torí ẹ̀pẹ́ ni ọ̀rọ̀ yẹn ti ṣẹlẹ̀.
tó tẹ̀lé. Kí ni security àwọn tí wọ́n tẹ̀lé tó jẹ́ gẹ́gẹ́ bí campaign kìíní ẹ̀, ṣé wọ́n dáàbò bo àwọn yẹn?
Wọ́n ṣàní pé wọ́n tú wọn ká ṣá, àdẹ̀gbọ́nù ròyìn pé bóyá ẹnìkankan kú àbí wọ́n ṣèṣe.
Èèyàn kan ṣe
Bóyá ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ká má jẹ́ mi ò ṣẹlẹ̀ mọ́.
Ìmí ò ní ṣẹlẹ̀, àmọ́ ẹni tó bá ti ready àti fẹ́ ṣe Ìlú, first thing tó máa kọ́kọ́ máa wò náà ni security measures.
ìlú.
Kò sí béèyàn ṣe lè jáde fún campaign, kò sí bó ṣe lè jẹ́, whether àwọn political opponent, whether ibi tẹ́ ń lọ kì í ṣe territory yín, àwọn kan lè má gba tiẹ̀ gan bẹ̀.
Ifun lára àwọn tẹ́ ẹjọ́ jẹ́ ẹ̀yà kankan náà.
Jẹ́jẹ́jẹ́ yà kan náà. So you have to put the security measures on ground pé a bá lè mọ o.
Nǹkan kan lè fẹ́ ṣẹlẹ̀ ń bẹ̀.
Kò tí ẹ yẹ kó jẹ́ tuntun tó bá jẹ́ wípé lóòótọ́ ọmọ Èkó tó pe rẹ̀ náà ló jẹ́, torí eléyìí gẹ́gẹ́ bí confam ọmọ Èkó, eléyìí ò ń jẹ́ tuntun pé àwọn tọ́ọ̀gì wá da campaign
Campaign rú, ó yẹ kọ́kàn rí bí normal thing.
Kó yẹ kó rí bí normal thing. Òun gangan ló ìtọ́ ẹ̀ mo ṣe emphasize lórí security pé a bá lè mọ̀ àwọn people yìí wọ́n lè wà, ẹ jọ ẹ̀yin security, you have to do your job in a right way. Pé wọ́n wá wà after ẹ̀mí òun gangan yẹn kò yẹ lójú tèmi kò tún jẹ́ tuntun.
Kò jẹ́ tuntun.
Kò jẹ́ tuntun. Ibẹ̀ náà, ibẹ̀ láwà tí Funsho Williams lọ́jọ́ kìíní àná, inú Èkó yìí náà ni.
Èkó ni.
So kọjọ nítorí tọlọ́hun.
Àwọn nìkan mọ bí security wọn ṣe máa tight.
bí security Sí.
Ok. Ìròyìn mi wá jáde lọ́wọ́ ìsàlẹ̀ rẹ̀ níbi tí wọ́n sọ pé àwọn ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, wọ́n ní wọ́n ti fèsì padà fún ẹni tó jẹ́ olùdíje gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Labour. Wọ́n ní tí wọ́n sọ, ọ̀rọ̀ tí wọ́n yàtọ̀ díẹ̀ o. Ẹgbẹ́ APC lẹ́kọ̀ọ́ fèsì padà fún olùdíje sípò gómìnà lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party wípé ọ̀gbẹ́ni, tó bá rí èèyàn tó ń tẹ̀lé ọ lẹ́yìn, wọ́n ní òjijì rẹ̀ ló ń dẹ̀ láàmú o. Èyí tí wọ́n sọ ni pé òjijì rẹ̀ ló ń dà láàmú. Ìròyìn sọ̀rọ̀, ó ní wàyí o, ẹgbẹ́ òṣèlú All Progressives Congress nípínlẹ̀ Èkó, wọ́n ti fọ èsì padà fún ẹni tó jẹ́ olùdíje fẹ́gbẹ́ òṣèlú Labour nípínlẹ̀ Èkó. APC fọ èsì padà fún Labour, ìyẹn Gbadebo Rhodes Vivour, lórí ẹ̀sùn wípé èèyàn kan fẹ́ gba ẹ̀mí òun. Wọ́n ní àtẹ̀jáde kan tó jáde eléyìí tí akọ̀wé ìpolongo fẹ́gbẹ́ òṣèlú APC nípínlẹ̀ Èkó, Ṣẹ̀yẹ Ọládẹ̀jọ, òun ló fi ta o, tó sì kéde wípé ẹ mọ̀ dàgbàdébọ̀ lóhùn o, òjijì rẹ̀ ló ń dẹ́rù bá, ló ṣe rò pé àwọn èèyàn kan wọ́n ń lépa àwọn. Ẹgbẹ́ APC ní òṣèlú tó burú jáì òun ni kí èèyàn kan kó kàn mọ́ ṣàdédé parọ́ mọ́yàn, kó mọ́ kóná mọ́ omi òṣèlú tó ń gbóná lọ́wọ́ pẹ̀lú ẹ̀sùn pé wọ́n fẹ́ ṣekú pa òun, eléyìí tó jẹ́ pé ó lè máa dẹ́rù bà àwọn aráàlú. APC tẹ̀síwájú, wọ́n ní ọ̀gbẹ́ni Rhodes Gbadebo, ńṣe ló yẹ kó lọ sí iléeṣẹ́ ọlọ́pàá kó lọ fẹjọ́ sùn pẹ̀lú àwọn irọ́ bàǹtàbàǹtà tó fẹ́ mọ́ pa yìí. Àwọn ọlọ́pàá ló yẹ kó lọ sọ fún, kó dẹ̀ ṣàlàyé àwọn ẹ̀sùn náà síta. Reply táwọn APC gbé wá yẹn, ṣé a lè sọ pé bóyá àwọn náà kàn rò pé kán lọ irọ́ òṣèlú mọ́ lẹ́sẹ̀ ni, àbí àwọn ní tó bá rí èèyàn lẹ́yìn ẹ̀, wọ́n lójijì ẹ̀, òjijì tó ń tẹ̀lé wọ́n ní lórí wọn ní kò ṣe àwọn.
Ẹ ṣe àlàyé ṣe rí, òun ni mo ti sọ láti bẹ̀rẹ̀ pé one, òun láti put security ẹ̀ kó tight.
Kò tight.
Because ọwọ́ tá a wà yìí, o kò lè máa point fingers anybody.
Anybody ló lè jẹ́.
Anybody ló lè jẹ́. Attack can come from any angle. Listen, òun máa rò bóyá APC ló ń ṣe.
Gẹ́gẹ́ bíi pé top rival ẹ̀ nìyẹn.
Rival nìyẹn. PDP wà ń bẹ̀ o.
Àwọn pátì kékèké mi náà wà bẹ́ẹ̀.
Àwọn party kékèké mi náà wà ń bẹ̀ tó yẹ pé wọn ò gbà tiẹ̀.
Anybody ló lè jẹ́.
Anybody ló lè jẹ́, and ọwọ́ tẹ wà yìí, you can't point fingers at anybody tí o ò bá ti ní evidence. We are all educated. Mi ò kàn lè sọ pé èèyàn kan ló wá attack mi tí mi ò bá ti ní evidence. My evidence have to be cleared. Ẹ gbàgbé pé èèyàn kan ló ní tọ́ọ̀gì jù, èèyàn kan ló ṣe gbájú, èèyàn kan ló ṣàwo jù.
Kò sẹ́ni tí ò ní tọ́ọ̀gì.
Kò sẹ́ni tí ò ní tọ́, kò sẹ́ni tí ò ní ọmọ ọ̀pá ńlẹ̀ lẹ́yìn.
Ó lè pọ̀ jura wọn lọ.
Tẹ́ bá lọ sọ pé bóyá APC ló ń lépa ẹ, tó jẹ́ pé àwọn ẹlòmíì ló ń lépa ẹ ńkọ́? Àbí tó lọ jẹ́ pé àwọn tó jẹ́ pé ẹjọ́ wà nínú party náà ni, tó jẹ́ pé o ti step on their toes.
Bóyá nǹkan kan ti ó ti go wrong níbì kan.
Àwọn tí wọ́n tẹ̀ mọ́lẹ̀ tí wọ́n fi fún wọn ticket.
Àwọn tó tẹ̀ mọ́lẹ̀ tán fi fóun ní ticket.
Wọ́n fi fún wọn ticket.
Anybody ló lè jẹ́.
Anybody ló lè jẹ́. Ibi tá a wà yìí, kò tí ẹ ní kí ẹ máa point fingers.
Sí ẹnìkan pẹ́ nìkan báyìí ni.
Everybody láti make sure pé security òun láti tight now.
Ìwọ ni kò mọ̀ pé ìjà wá ìjà ò sí.
Always guiding. Bó ṣe wà nìyẹn, torí èèyàn mélòó ló fẹ́ point fingers sí?
Àbí mélòó?
Èèyàn mélòó ló fẹ́ point fingers sí báyìí báyìí báyìí?
Mélòó?
So gbogbo pé ẹ kò sí ní APC náà máa defend ara wọn, because maybe if they don't know anything about it, bí ìbanilórúkọ jẹ́ nìyẹn.
Ok. Ìròyìn mi wá jáde lélẹ̀ tí àwọn èèyàn rò pé àbí nǹkan tó ṣokùnfà bá ṣe ń lé ẹni tó ń díje du ipò gómìnà káàkiri lẹ́kọ̀ọ́ rèé. Ẹni tó jẹ́ olùdíje sí ipò gómìnà lẹ́gbẹ́ òṣèlú Labour Party nípínlẹ̀ Èkó yìí, Gbadebo Rhodes Vivour, ó sọ̀rọ̀ kan tó jẹ́ pé ó ti fẹ́ máa gun ẹsẹ̀ àwọn èèyàn kan mọ́lẹ̀. Ọ̀rọ̀ tó sọ ni pé ó lóun máa fi òpin sí ọ̀rọ̀ àwọn agbèrò tó ń bá lè di gómìnà ìpínlẹ̀ Èkó. Ọ̀rọ̀ tó sọ yìí, ojú wo lẹ rò pé àwọn MC Olúọmọ máa fi wọ̀rọ̀ yẹn? Torí gbogbo èèyàn ló mọ̀ pé MC Olúọmọ ni number one driver lẹ́kọ̀ọ́. MC Olúọmọ ni olórí gbogbo àwọn park management and garages lọ́wọ́lọ́wọ́ báyìí. Gbogbo èèyàn ló mọ̀ pé MC Olúọmọ, in fact indirectly, àkọ́bí Tinubu lọ́kùnrin náà ń pè é. Mo máa fòpin sí ọ̀rọ̀ àwọn agbèrò bí mo bá di gómìnà lẹ́kọ̀ọ́. Rhodes Vivour òun ló sọ bẹ́ẹ̀. Ojú wo lẹ rò pé àwọn MC fi máa wo ọ̀rọ̀ tó sọ yẹn?
Ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀, ó dàbí òwe táwọn àgọ́ bàbá wa máa ń pa ni, tó ní ọmọdé nígbà tó wà ní kékeré tó máa ní tóun bá dàgbà,
Ok, orí ẹyẹlé lòun ọmọ ẹ jẹ.
Lòun máa jẹ.
Ní pé orí ẹyẹlé ò ní jẹ́ ó dàgbà.
So nígbà tó ti jáde tó tiẹ̀ ti ṣẹ́rí òun wọ́n yẹ sọ pé n ta bá sọ jáde gan-an, ó máa affect wa.
Ó better kó máa sọ.
It's better kó má ti sọ plan ẹ̀ jáde nsìn.
So èyí tó sọ yẹn, ó lè jẹ́ kó lọ́tà.
Ó lè jẹ́ kó lọ́ta. Ó kè é sìn, ṣé gbogbo ọmọ ìta pátápátá náà ló ń ṣòṣèlú ni?
Rárá.
Ẹ wá imagine pé ẹni tí ó ṣòṣèlú, tó jẹ́ pé inú páàkì yẹn lòun náà ti ń gba, ló ti ń ro ló ti ń róúnjẹ.
ló ti Oúnjẹ òòjọ́ ẹ̀ ti ń wá.
So ẹ wá imagine pé ó wá gbọ́rù nǹkan báyìí, ṣé òun gan fúnra rẹ̀ ò ní máa wò pé wọ́n fẹ́ gbàjẹ́ lẹ́nu mi lélẹ́yìí?
Ó lè máa rò pé kọ́lọ́ má jò bọ́ sí i.
Ẹ̀hẹ́n, ẹ má jẹ́ kí wọ́n gbàjẹ́ lẹ́nu mi. Òun náà lè organize àwọn boys yìí.
Pé ìjẹ́ ò gbọ́dọ̀ bọ́ báyìí.
Èmi ò bá yín ṣòṣèlú.
Oúnjẹ òòjọ́ lèmi wà.
Bẹ́ẹ̀ ni. So the best thing ni pé òun náà lè organize àwọn èèyàn.
Pé máà tó ló ń fẹ́ dì pẹ̀lú wa yẹn.
Tó ló fẹ́ dì pẹ̀lú wa yẹn, àwọn ẹ̀jẹ̀ káwọn náà kọ́kọ́ dì pẹ̀lú ẹ̀. But tá a bá máa sọ, wọn á ní political something ni. Meanwhile, tá a bá wò dáadáa, it's not political something.
Under political náà máa gbé sí.
So òun mo yẹ sọ pé kọ́ máa ọwọ́ tí kálukú wà yìí.
Ìjà wá ìjà ò sí.
You have to guide yourself ni.
Wọ́n lẹ́ni tó jẹ́ olùdíje sí ipò gómìnà lẹ́gbẹ́ òṣèlú Labour Party nípínlẹ̀ Èkó, Gbadebo Rhodes Vivour, ọmọ Yíbò ni wọ́n ní bàbá ẹ̀ jẹ́ Yorùbá, wọ́n ní ìyá ẹ̀ ní Yíbò, ṣùgbọ́n wọ́n ní ó lẹ́tọ̀ọ́ láti díje du ipò nípínlẹ̀ Èkó. Wọ́n ló ti sọ pé gbogbo àwọn ìpèníjà eléyìí tó ń kojú àwọn èèyàn nípínlẹ̀ Èkó lòun máa bá wọn wá ojútùú sí o tó ń bá lè jáwé olúborí lásìkò ìbò tó ń bọ̀. Rhodes Vivour ó sọ àrídájú ọ̀rọ̀ yìí nígbà tó ń sọ̀rọ̀ níbi ètò kan eléyìí tí ikọ̀ Obedient Movement tí wọ́n gbé kalẹ̀ ní agbègbè Ìkẹjà GRA nípínlẹ̀ Èkó. Ó ní ẹgbẹ́ òṣèlú àwọn kò ní fi àyè gba ẹnikẹ́ni láti fi ẹ̀tọ́ àwọn alátìlẹ́yìn wọn dùn wọ́n lásìkò ìbò dídì, wípé àwọn kò ní gbà ó kí wọ́n tẹ ẹ̀tọ́ wọn lójúmọ́lẹ̀. Ó wáá fi kún un wípé ètò náà jẹ́ ọ̀kan lára àwọn ọ̀nà láti fi gba ìpínlẹ̀ Èkó kalẹ̀ lọ́wọ́ àwọn tó ń so ìpínlẹ̀ náà mọ́lẹ̀. Àwọn èèyàn wá béèrè lọ́wọ́ Rhodes Gbadebo, wọ́n ní, "Your Excellency sir, ẹ gbọ́ Yorùbá lóòótọ́ ni pé Gbadebo ń bẹnu kọ yín, ṣá máa wá gba interpreter fún yín ni? Ẹ gbọ́ Yorùbá sà." DJ Babs, gẹ́gẹ́ bí gómìnà nípínlẹ̀ Èkó tó jẹ́lẹ̀ Yorùbá, àìgbọ́ Yorùbá yẹn ìjọ ní ìpalára tó lè ṣe fún ìṣèjọba yìí?
Bàbá.
Ká tó wá ka ìròyìn tó wà ń bẹ̀.
Ìpalára pọ̀ ń bẹ̀.
Ẹ rò bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Ah, ẹ sá wò.
Ó dàbí kí n lọ sí Ọ̀ṣun kí nítorí ìyá àti bàbá mi kan jẹ́ Ọ̀ṣun, ìyá mi kan wá láti Èkó, kìnnìkan kìnnìkan, kí n má wàá lè sí èdè ìbílẹ̀ wa, kó wá jẹ́ English lolú ẹ fẹ́ máa fi ṣẹ́dẹ̀mọ̀ mí pé ọ̀làjú tó dé náà ló jẹ́ kí gbogbo ẹ̀ kó di bákan bákan. Tá a bá lọ sílẹ̀ Ìgbò, tó bá wà ní house wọn,
Tá bá wà ní house,
tó bá wà ní house wọn, ọ̀rọ̀ tó bá dójú ẹ̀, Ìgbò ló fi ń sọ̀rọ̀ o.
Nígbà tí ọ̀rọ̀ bá ká wọn lára.
Tọ́rọ̀ bá ká wọn lára, tó bá di ọ̀rọ̀ pé ó dàrin ara wọn, Ìgbò ló máa fi ń settle gbogbo nǹkan tó bá fẹ́ ṣe.
Ìgbò náà máa fi ń settle ẹ̀.
The same thing also apply to other regions.
Bí àwọn Haúsá.
Bí àwọn Haúsá nǹkan nǹkan.
Ah, àmọ́ Yorùbá, ọba sọ Yorùbá, wọ́n lọ kàwé ni, wọ́n á ní fanakuna lè yẹn sọ ni.
Vernacular kọ̀kọ̀kọ̀ o. House wa ní Aláwùsá ń bẹ̀, wọ́n ń sọ Yorùbá nínú house o.
Ṣé wọ́n ní ọjọ́ kan tó fi ń sọ ni?
Tí because wọ́n believe pé gbogbo àwọn tí wọ́n jáde, ọmọ Èkó ni wọ́n, tọ́dẹ̀ ń sọ Yorùbá.
Èkó sì rèé, ilẹ̀ Yorùbá ni.
Ilẹ̀ Yorùbá ni.
Mo ń gbádùn yín.
So ẹ lè wá sọ yìí pé sẹ́rí ó ní ìpalára rẹpẹtẹ, torí gbogbo àwọn èèyàn tó ń gbé Èkó kọ́ ni ó gbọ́ ló gbóyìnbó.
Àìmọye àwọn yóò ń gi àwọn yóò ń kùnú.
So báwo ló ṣe fẹ́ communicate pẹ̀lú àwọn yẹn? Ṣáṣẹ máa gba interpreter fún àwọn yẹn lọ́tọ̀ ni nínú ìlú tí ó
Tó ìlú téèyàn fẹ́ ṣe olórí lé lórí.
So ìpalára tó wà ń bẹ̀ pọ̀ gan.
Ó pọ̀, ẹ ló pọ̀.
Ó pọ̀ gan, torí tá a bá ní ká wò ó pé ẹ bàbá ẹ̀ kan ní Yorùbá, ìyá ẹ̀ kan ní Ìgbò.
Yorùbá.
Ìlú tó fẹ́ lọ ṣe olórí lórí, tó fẹ́ lọ ṣe olórí fún,
Èrò pọ̀ nínú ẹ̀.
Èdè wọn ṣo lè sọ dáadáa?
Ẹ̀gbọ́n ò lè sọ dáadáa.
Ó ní ìpalára rẹpẹtẹ.
Àmọ́ ṣá o, Gbádébọ̀ tí wàá sọ̀rọ̀. Gbádébọ̀ ní ẹ̀yin èèyàn tẹ́ ẹ sọ pé mi ò gbọ́ Yorùbá, ó ní ẹ má sọ bẹ́ẹ̀ mọ́, èdè Yorùbá kọ́ ni yóò mú ìṣèjọba rere wá. Gbádébọ̀ ló sọ bẹ́ẹ̀ nígbà tó ń sọ̀rọ̀ lórí ìròyìn tó gbalẹ̀ wípé kì í ṣe ọmọ Yorùbá àtàtà àti pé kò lè sọ èdè Yorùbá náà dáadáa. Rhodes Vivour ó ní nǹkan tí àwọn èèyàn nípínlẹ̀ Èkó tí wọ́n ń fẹ́ òun ní ìṣèjọba rere láì fi èdè tàbí ẹ̀yà tí ènìyàn bá ti wá ṣe. Rhodes Vivour ní ọmọ ìpínlẹ̀ Èkó tó jinlẹ̀ ní òun àti pé òun ti kẹ́kọ̀ọ́ Ní àwọn ilé ẹ̀kọ́ tó gbé oúnjẹ fẹ́gbẹ́ tó gbà wò bọ̀ ní àgbáyé, tóun sì ká ojú òṣùwọ̀n láti ṣe gómìnà ìpínlẹ̀ Èkó. Ó tẹ̀síwájú pé ìṣọ̀kan, ìrẹ́pọ̀ ní àwọn èèyàn ìpínlẹ̀ Èkó ni wọ́n ń fẹ́ látọjọ́ tó ti pẹ́. Àwọn olóṣèlú ló fẹ́ máa fi ẹlẹ́yàmẹ̀yà pín àwọn èèyàn náà yẹ́lẹyẹ̀lẹ. Ó ní lára nǹkan tó jẹ́ àfojúsùn òun ni pé láti rí i pé ìpínlẹ̀ Èkó ṣiṣẹ́ fún gbogbo èèyàn, àti pé gbogbo ìpèníjà àwọn agbèrò ni òun máa wá ojútùú sí. Àwọn èèyàn mi rí pé ọkùnrin tó ń sọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ yìí ó lẹ́yìn o. Agbèrò ní orúkọ tó gbajúmọ̀ jù tí wọ́n ń pè ní àwọn ọmọ ìta tó máa ń gba owó lọ́wọ́ àwọn ọlọ́kọ̀ nípínlẹ̀ Èkó. Bákan náà ló tún ṣe ìlérí pé àwọn máa pèsè iṣẹ́ fún àwọn ọ̀dọ́ lójú ọ̀nà àti fòpin sí àìníṣẹ́ lọ́wọ́ àwọn ọ̀dọ́, láti fìdí rẹ̀ múlẹ̀ pé ọ̀dọ́ Nàìjíríà wọn kì í ṣe ọ̀lẹ o. Rhodes Vivour ó tún ṣèlérí pé tí òun bá di gómìnà ìpínlẹ̀ Èkó, gbogbo ètò ìlera, ẹ̀kọ́, ìpèsè omi àti ètò ìrìnnà ni yóò ṣiṣẹ́ bó ti tọ́ àti bó ṣe yẹ. Eléyìí ò dàbí àwọn ìròyìn tá a mú wá. Rhodes Vivour Gbadebo ó sọ̀rọ̀, ilẹ̀kùn o. Làwọn èèyàn bá ní máa yìí, ọ̀rọ̀ tẹ́ sọ sọ máa rí bẹ́ẹ̀ ṣá. Ẹ̀yin olóṣèlú, bẹ́ẹ̀ ṣe máa ń sọ nìyẹn. Kí la lè sọ pẹ̀lú ọ̀rọ̀ tí Gbadebo sọ? Ọ̀rọ̀ tí Sanwó-Olú ìyẹn náà wà ń bẹ̀. Kò sí junction by junction tí wọ́n ti pàdé Sanwó-Olú sìn. In fact, ẹnìkan pè mí pé tẹ́ ẹ bá lẹ́ni tó bímọ lẹ́kọ̀ọ́, tẹ́ ẹ bá pè Sanwó-Olú sìn, yọ wà. Mo ní kí ló dé? Wọ́n ní campaign ti bẹ̀rẹ̀.
Campaign door to door ni. Ẹ Alhaji, sẹ́rí gbogbo nǹkan tí Gbádébọ̀ sọ pátápátá, kò sí irọ́ ń bẹ̀, tó jẹ́ bí gbogbo àwọn n tó ń kó àwọn ará olùgbé Èkó, tó jẹ́ pé ìpèníjà wọn gangan nìyẹn, àwọn problems wọn ló ti mention nìyẹn. Àmọ́ títí tàwọn agbèrò yẹn, tó bá fi dídè mi, ojú tèmi fi rí àárín yẹn, kò tí yẹ kó sọ̀rọ̀ lọ ọbẹ̀ for now.
Kò yẹ kó sọ̀rọ̀ lọ síbi tágbèrò.
Kò yẹ kó sọ̀rọ̀ lọ ọbẹ̀ for now, torí tó bá sọ bẹ́ẹ̀, ó máa nípalára fún election yẹn tó ń bọ̀. N tó yẹ kó ṣe ni wípé àwọn the main thing tó mention gbẹ̀yìn yìí, tó náà máa ṣe, school ni o, ọ̀nà ni o, gbogbo ẹ̀ ni o, ó yẹ àwọn yẹn ló yẹ Kó mójútó, kó wá fi ṣe ń pé orúkọ tá a bá máa sọ ọmọ ẹni, Inú ẹni ló ń gbé.
tó mọ̀ pé ó máa ṣe, kó mójútó. inú ẹni ló ń gbé. Òun ló jẹ́ bí lẹ́ẹ̀kan.
Nítorí kò sí, ẹ má bínú, kò sí bí ó ṣe lè jẹ́ bí mo ṣe wà yìí, kí n wá jáde ń sìn, kí n wá ní tìtorí wọ́n ti fún mi ní clearance pé à èmi náà lè dupò tó bá wù mí, kí wọ́n ní à sẹ́rà Alájí yẹn, èmi náà ṣe jù wọ́n lọ.
Tí n bá kọ́ ti dé báyìí, QH Radio ìlọ owó ni àníjí ẹ débẹ̀.
So
Èpè láàfin máa lé káàkiri.
So problem tó wà ń bẹ́ẹ̀ nìyẹn.
Mo ìtẹ́ ẹ sọ yé mi lẹ́fi ní kò yẹ kó sọ.
Kò yẹ kó sọ jáde.
Tí n bá ti dé àwọn agbèrò, màá wójútùú ètò jẹ́ ọ́fíìsì ẹnìkan.
So, agbèrò So agbèrò kan náà ò ní jẹ́ ó fẹ́ débẹ̀.
Lọ́jọ́ kẹ́ ẹ sọ̀rọ̀ orí ẹyẹlé. Ọmọdé tó ní tó ń bá ti dàgbà báyìí, orí ẹyẹlé ló wọ́n máa jẹ.
Bẹ́ẹ̀ni.
Àwọn ẹyẹlé àpèrè àwọn jọ pé eléyìí ò gbọ́dọ̀ dàgbà o.
Kò gbọ́dọ̀ dàgbà rárá.
Ẹ jẹ́ àlọ́lé, ẹ jẹ́ àlọ́lé. Ìwọ̀n bàtà mú wáyé náà tó ẹ dágbére fáwọn èèyàn.
Ọpẹ́ pàtàkì lọ́wọ́ Bẹ́ẹ̀ ni o, adúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n gbọ́ wa lórí app wa, gbogbo àwọn tí wọ́n dẹ̀ máa wò wá lórí YouTube pátápátá, adúpẹ́ lọ́wọ́ gbogbo yín.
Ká máa pàdé wa ní abala kejì ètò. Adúpẹ́ o.
Lágbọ́rọ̀ Ọlọ́run, owó tẹ́ fi ń ra data, tẹ́ fi ń wò wá, tó jẹ́ pé fi ń follow wa bumper to bumper, lágbọ́rọ̀ Ọlọ́run, Ọlọ́run ò ní fi wọ́n yín. Ẹ kò sógun, kò sógun cash kìíní kan transaction là ń ṣe.
Ẹ̀jẹ̀ amúmọ́ra ọmọ ti dànkó gbogbo èèyàn tó ti mú kálukú láà.
Ẹ má jẹ́ Bẹ́ẹ̀ ni, Àní mo ti ẹ̀gbọ́n Nàìjíríà ní mo pípé tó ń gbé, mo ń gbọ́ ó fẹ́ gọ̀kadà ni, you dey collect transfer. Mo ní ó tiẹ̀ ti
Àwọn tí ń ra iyọ̀ iyọ̀ DJ Babs, wọ́n ti ń transfer owó iyọ̀ ₦50 bí ọ́.
Mo tún sọ Èèyàn tó tiẹ̀ ń tàrèké, èèyàn tó ń tàrèké tí ń lo POS, ẹlẹ́wà gan tí ń lẹ account details.
Ẹ wo Ẹ̀yin tẹ́ wà náà, ìjà bó ṣe gbà nìyẹn o.
Mo tẹ̀ tó wá béèrè lọ́wọ́ ẹni yẹn ní kí mo bí mo ní ẹdúró náà, Ṣáàjìgúnjalè máa ròyìn, ó máa ríṣẹ́ ṣe lẹ́nu ọjọ́ 3 ìṣá, torí bó ṣe lọ ló ṣe máa bọ̀ o.
Ah, bó ṣe lọ ló ṣe bọ̀.
Àbí kó gbé POS
Àwọn náà máa wà kàkópẹ́ wà ní strike for now.
For now.
Nígbà ló bá dáa kán tẹ̀ wájú.
Emefiele ibi tó bá wà dé rè.
Bẹ́ẹ̀ yẹn lọ Aláwọ̀ yẹn ní Ọlọ́run ní fìrí fún ọ.
Ṣé èmi wèrè ni àbí èmi fi?
Ẹnìkan lè béèrè wọ́n ní ẹ èrè ta ni máa yẹ mọ́ tó sọ náà.
Ah, ẹ wo.
Kò lè dá nǹkan ṣe lẹ́yìn Buhari, ẹ mọ̀jà tara wa.
Bẹ́ẹ̀ ni.
Ẹ já máa lọlé.
Balógun Babájídé lorúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Bazuje. Ó dìgbà kan náà for now.
Tó ẹ̀yin yẹn wá ṣe gan ni o. Gbogbo ìròyìn tá a ti mú wá, bó ṣe jẹ́ la ṣe sọ yẹn o. Ẹ lọ confirm ẹ̀. Quadri Hamzat olùkọ́ mi, á tún pàdé ní abala kejì.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.